Éfésù orí 2. Éfésù orí 2. Ní ti ẹ̀yin, ẹ̀yin ni ó ti sọ di ààyè, nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti àwọn ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti gbé rí, àní bí ìlànà ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara àti tinú ṣẹ, àti nípa ìṣẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú rí nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore-ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Ọlọ́run sì ti jí wa dìde pẹ̀lú Kristi, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó bá lè fi ọrọ̀ oore-ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn fún wa nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore-ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Èyí kì í ṣe nípa agbára ẹ̀yin fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kì í ṣe nípa àwọn iṣẹ́, kí ẹnikẹ́ni má ba à ṣògo. Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún àwọn iṣẹ́ rere, èyí tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ fún wa láti ṣe. Nítorí náà, ẹ rántí pé nígbà àtijọ́ rí ẹ̀yin tí ẹ ti jẹ́ kèfèrí nípa ti ìbí, tí àwọn tí à ń pè ní aláìkọlà láti ọwọ́ àwọn tí ń pe ara wọn akọlà, èyí tí a fi ọwọ́ ènìyàn ṣe sí ni ní ara. Ẹ rántí pé ní àkókò náà ẹ̀yin wà láìní Kristi, ẹ jẹ́ àjèjì sí Ísírẹ́lì àti àjèjì sí àwọn májẹ̀mú ìlérí náà, láìní ìrètí àti láìní Ọlọ́run ní ayé. Ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi Jésù, ẹ̀yin tí ó ti jìnnà réré nígbà àtijọ́ rí ni a mú súnmọ́ tòsí nípa ẹ̀jẹ̀ Kristi. Nítorí òun ni àlàáfíà wa, ẹni tí ó ti ṣe méjèèjì ní ọ̀kan, tí ó sì ti wó ògiri ìkélé ti ìkórìíra èyí tí ń bẹ láàárín yín. Ó sì ti fi òpin sí ọ̀tá náà nínú ara rẹ̀, àní sí òfin àti àṣẹ wọn nì tí ń bẹ nínú ìlànà, kí ó lè sọ àwọn méjèèjì di ẹni tuntun kan nínú ara rẹ̀, kí ó sì ṣe ìlàjà, àti kí ó lè mú àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan nípa àgbélébùú, nípa èyí tí yóò fi pa ìṣọ̀tá náà run. Ó sì ti wá, ó sì ti wàásù àlàáfíà fún ẹ̀yin tí ó jìnnà réré, àti àlàáfíà fún àwọn tí ó súnmọ́ tòsí. Nítorí nípa rẹ̀ ni àwa méjèèjì ti ní àǹfààní sọ́dọ̀ Baba nípa ẹ̀mí kan. Ǹjẹ́ nítorí náà ẹ̀yin kì í ṣe àlejò àti àjèjì mọ́, ṣùgbọ́n àjùmọ̀jogún ọmọ ìbílẹ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn ará ilé Ọlọ́run. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì pẹ̀lú Jésù Kristi fúnra rẹ̀ gẹ́gẹ́ bí pàtàkì òkúta igun ilé. Nínú rẹ̀ ni gbogbo ilé náà tí à ń kọ́ wà papọ̀ ṣọ̀kan, tí ó sì ń dàgbà sókè láti di tẹ́ḿpìlì mímọ́ kan nínú Olúwa. Nínú rẹ̀ ni a gbé yín pẹ̀lú ró fún ibùjókòó Ọlọ́run nínú ẹ̀mí rẹ̀. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run.